إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ به من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهدي إله فهو المهتدي ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. السلام عليكم ورحمة الله وبركاته. Òní ní ọjọ́ 17, 17 oṣù Rọ́jàb, oṣù keje, 1437 Hijra, Yawmul Ahad, 17 Rajab 1437 Hijra. Bí ó tilẹ̀ já sí pé ohun tí mo sọ ní ìjẹjọ ni pé a padà sí normal talim, ṣùgbọ́n ní àárín ọ̀sẹ̀ ó yí padà sí general talim. Okùnfà rẹ̀ ni pé ní àná tí í ṣe ọjọ́ sábtì, òun ni a lérò pé a lọ sí Òṣogbo láti lọ pàdé wòlíì Dánwò, wòlíì Dánwò, ẹni tí ó fi rinlẹ̀ pé Ọlọ́run ọba ń bá òun sọ̀rọ̀. Ó ní wòlíì ni òun, Ọlọ́run ń bá òun sọ̀rọ̀, àmọ́ òun kì í ṣe ànábì Ọlọ́run. Bákan náà, ó ní òun ń gbọ́ ohùn àwọn òkú nínú sàréè. Ó ní Allah sì ti fi abala kan hàn òun nínú ọgbà àlìjànnà, òun sì ti rí abala kan nínú ọgbà náà. Ọ̀kan nínú ọmọ ìjọ rẹ̀ tí orúkọ rẹ̀ ń jẹ́ Harun, òun ló wá síbí ní nǹkan bí ìjẹ́ẹ̀dógún tí a fi ọ̀rọ̀ wá lẹ́nu wò. Lọ́dọ̀ rẹ̀ náà ni a ti rí nọ́mbà sẹ́kítírì wòlíì Dánwò. Mo pe sẹ́kítírì wòlíì Dánwò, nǹkan tí ọmọkùnrin yìí fi rinlẹ̀ náà ni sẹ́kítírì fi rinlẹ̀. Nígbà náà ni a jọ fẹnukò pé ká kọ lẹ́tà ránṣẹ́ sí wòlíì Dánwò. Nígbà tí a kọ lẹ́tà, àwọn onímọ́tò ni mo lọ fún ní lẹ́tà, wọ́n sì gba lẹ́tà. Bóyá ní ọjọ́ Tuesday ni wọ́n gba lẹ́tà tàbí Wednesday. Nígbà tí wọ́n gba lẹ́tà, wákàtí kan lẹ́yìn ìgbà tí lẹ́tà dé ọwọ́ wọn ni wòlíì Dánwò fúnra rẹ̀ pè mí. A sì jọ sọ̀rọ̀ tó fẹ́ẹ̀ tó wákàtí kan gbáko. Gbogbo nǹkan tí Harunu àti sẹ́kítírì rẹ̀ tí òun pera rẹ̀ ní àáfà ẹgbẹ́, gbogbo nǹkan tí wọ́n sọ nípa wòlíì Dánwò náà ni wòlíì Dánwò fúnra rẹ̀ sọ. Àfẹlẹ́ tí wọn bá tún rántí sọ ló kù, gbogbo ẹ̀ ló sọ fún mi. Ó sì sọ̀rọ̀ nísọ̀rọ̀ bí ẹni pé ká máa yanjú ọ̀rọ̀ lọ lórí fóònù. Mo sì ní rárá.
Ohun tí ọmọ ìjọ yín sọ tẹ́yìn náà sì sọ ni pé láti bí 30 ọdún tọ́lọ́run ti pè yín síṣẹ́ yìí lẹ́tí máa sọ káàkiri pé ẹni tó bá fẹ́ jà yín níyàn kó bọ́ síta kí ẹjọ́ fi èpè yanjú ẹ̀. Nígbà tẹ́ ẹ ti wá rí ẹni tó lè pè yín lójú báyìí, ẹ má wulẹ̀ jẹ́ kí á dènà pẹ́nu, ẹ jẹ́ ká mú ọjọ́ tí a jọ pàdé, ẹ jẹ́ ká mú ọjọ́ tá a jọ pàdé. Ó sì ní kò burú. Ní ọjọ́ tèmi àti ẹjọ́ ń sọ̀rọ̀ yẹn, bóyá jẹ́ ọjọ́ bíi Thursday ti upper one, ó ní òun ó ṣèpàdé pọ̀ pẹ̀lú àwọn alálàáfáà ìjọ òun. Ọjọ́ táwọn bá mú àwọn ó jẹ́ kí n gbọ́. Wọ́n ṣèpàdé, àbọ̀ pàdé wọn ni pé sátọ̀dé ọjọ́ 10 ọjọ́ náà tí í ṣe sátọ̀dé àná, òun ni àwọn mú. Mo sì ní òburú. Àmọ́ nígbà tí ọjọ́ kù díẹ̀ tí ó pè é, ìyẹn ní àárín ọ̀sẹ̀ tí a lò lọ yìí, mo wá pe sẹ́kítírì padà pé ó yẹ ká ti mọ ibi tí à ń bọ̀ nílùú Òṣogbo. Nígbà tá a ti mọjọ́, tá a ti mọ àkókò, ibìkan sálá jókòó sí tá a fi jọ sọ ní tá a bá fẹ́ sọ. Sẹ́kítírì ó ní òun ó fún mi ní èsì láìpẹ́. Nígbà tó tún di ní ọjọ́ kejì, mo tún pè é, ó ní tó bá di lálẹ́ òun ó fún mi ní èsì. Nígbà tó wá di ní alẹ́ tí í ṣe ọjọ́ Thursday, alẹ́ ọjọ́ Thursday, ó ní wọ́n ti fa ọ̀rọ̀ yẹn lé kọ́mítì ìjọ lọ́wọ́. Kọ́mítì kan tí wọ́n fà kalẹ̀ lórí ẹ̀, ó ní wọ́n á pè mí láìpẹ́. Mo sì ní òburú. Bó ṣe di àsìkò tá a fẹ́ kí ìṣáì ni ẹnìkan pè mí lórúkọ kọ́mítì wòlíì ìdánwò. Ó sì ń sọ fún mi pé kí n kọ́kọ́ lọ gbà pé ọjọ́ sátọ̀dé yẹn kò lè wọ́ọ̀kì mọ́, àti pé àwọn tí wọ́n fún mi ní ọjọ́ lọ́dọ̀ ara wọn ni wọ́n ti fún mi ní ọjọ́ o. Lẹ́yìn náà, ìlànà bí mo ṣe mú lẹ́tà wá tá a fi rán onímọ́tò, ó bu àwọn kù gẹ́gẹ́ bí ìjọ. P.O. Box number ó ní kí n fi ránṣẹ́. Mo ní tá a bá ṣẹ̀ṣẹ̀ ń lo P.O. Box yóò máa pẹ́, àti pé èèyàn mélòó ló ń lo P.O. Box mọ́ lásìkò tá a wà yìí. Handset ti gbaṣẹ́ lọ́wọ́ P.O. Box, íńtánẹ́ẹ̀tì ti gbaṣẹ́ lọ́wọ́ rẹ̀. Àwọn èèyàn ń sẹ́ǹdì dọ́kúmẹ́ǹtì tó tó tirẹ́là kó wọ́n ń sẹ́ǹdì ẹ̀ lórí nẹ́ẹ̀tì síra wọn. Ẹ ṣe fẹ̀ẹ̀kan jẹ́ kí a kẹ́ ẹ fi ránṣẹ́ bá a ṣe fi ránṣẹ́ sí onírárá. Ọ̀dà ẹ fi ránṣẹ́ túrú handset ńgbà náà onírárá. Mo fẹ́ ṣàlùwàlá ìṣáì ní ìpè yẹn wọlé, bẹ́ẹ̀ mi ṣe pa handset nìyẹn. Nígbà tá a wá kírun tán mọ́sálásí ní Basọ̀run, mo wá jù sáwọn jàmáà pé ẹ dákun, àwọn wòlíì dánwò yìí ọ̀rọ̀ wọn ò yé mi o. Wọ́n ní lọ wá P.O. Box wá, àwọn ò sì ní P.O. Box. Agbárí ńgbà kan, tẹ́ bá rántí, àgbà P.O. Box rí ńgbà kan. Àmọ́ ńgbà tí mo rí pé ó ń gbèsè ni wọ́n, ẹ̀ẹ́mélòó sì là ń gba lẹ́tà, wọ́n ní ká máa mú 20,000, 25,000 wá lọ́dọọdún, a sì lè má gba lẹ́tà márùn-ún kó lé ọdún. Bá a sì gbàgbé wọn sẹ́gbẹ̀ẹ́ kan nù. Gbogbo lẹ́tà tá a sì ń kọ láti gbà náà, Hand by hand là ń kọ́. Ó ṣe àdógún P.O. Box. Ta ló wá ní P.O. Box inú yín o? Ẹnìkan kan sọ pé òun ní. Nígbà máa fi délé, mo ti aronú kan pé ẹ̀gbọ́n náà, tí wọn bá lè mú lẹ́tà lọ sí ìdíkọ̀, táwa bá sì rán òdìdí èèyàn sí wọn pé lẹ́tà tẹ́ fẹ́ fún wa ń kọ́, ìyẹn tó ń kọ́. Bí mo ṣe pe nọ́mbà yẹn nìyẹn pé alàgbà, ẹjẹ́ aràn yàn wá, ẹbí Òṣogbo ni, ẹjẹ́ aràn yàn wá kọ́ wa gba lẹ́tà. Tẹ́ ẹ bá ti tóbi ju ẹni tó lè fún onímọ́tò ní lẹ́tà lọ, àwòrán yàn wá láti wá gba lẹ́tà. Ó lọ́wọ́ òkè. Mo ní ṣé ká máa rán wọn bọ̀ ní àárọ̀ ọ̀la? Ó ní kò tiẹ̀ wulẹ̀ tí ì sí lẹ́tà gángan ńlẹ̀. Ó ní ò tí ì sí lẹ́tà ńlẹ̀. Ó ní báwọn bá tiẹ̀ kọ lẹ́tà gan-an, ọlọ́jọ́ sátọ̀dé táwọn kọ́kọ́ mú un làwọn tiẹ̀ fẹ́ kọ lẹ́tà ọ̀hún. Ọ̀dà tẹ́ ẹ bá ti kọ lẹ́tà yín gbà náà sátọ̀dé, ẹ pè mí o. Títí tí a fi sùn mọ́júmọ́ yìí, n rí ìpè wọn gbà o, n rí ìpè àwọn ará Òṣogbo gbà. Ń wàá padà pè wọ́n tó bá di nírọ̀lẹ́ pèsè ti kọ lẹ́tà tán o. Ìdí nìyẹn tá a fi lọ sí Òṣogbo mọ́ ní àná, so kò tí ì ní kókó. Irú àwọn ọ̀rọ̀ báyìí ìpèníjà ló jẹ́ fún àwọn àbá súnà láti ṣe àlàyé fún àwọn èèyàn nígbàkigbà tí àwọn asòkùnsẹ́sìn bá fẹ́ máa sọ òkùnsẹ́sìn, ká ṣàlàyé fún wọn sọ̀rọ̀ rí bẹ́ẹ̀ tàbí ò rí bẹ́ẹ̀, káwọn èèyàn wà lábàsírọ̀tìn, káwọn èèyàn rí òkodoro, kí wọ́n rí àrídájú ọ̀rọ̀ gangan. Níwọ̀n àgbà tọ́rọ̀ tí ò tí ì lójútùú, mo wá rí i pé káwulẹ̀ ṣe ìdánilẹ́kọ̀ọ́ tí ó tún jẹ́ àkànṣe alápapọ̀ bí irú eléyìí ká ṣe é, nítorí pé kì í ṣe òun nìkan ló kúkú ń sọ bẹ́ẹ̀. Nílùú Ìbàdàn yìí, àwọn tí ń sọ bẹ́ẹ̀ pọ̀. Àwọn tí ń sọ pé Ọlọ́run bá wọn sọ, àwọn tí ń sọ pé Ọlọ́run bá àwọn náà sọ̀rọ̀ wọ́n pọ̀. Mo ti sọ ìgbà tí mo lọ ṣàbẹ̀wò sí Shehu Shafaudeen ní Mọ́sífàlà. Shehu Shafaudeen ní ẹ̀gbọ́n fún ẹnjìníà Sábìtù tó ń pèrè ẹ̀ ní Rọ̀ṣúlù Ṣàfà. Ẹ̀gbọ́n ń pèrè ẹ̀ ní Shehu Ṣàfà, àbúrò ń pèrè ẹ̀ ní Rọ̀ṣúlù Ṣàfà. Nígbà tí mo lọ ṣe àbẹ̀wò sí Shehu Ṣàfáù ní ọ̀nà Mọ́sífàlà, òun náà kúkú sọ wájú mi pé Ọlọ́run bòun sọ̀rọ̀. Mo ní ọ̀dà ọ̀rọ̀ tọ́lọ́run bá Muhammadu sọ sallallahu alaihi wasallam à ń rí kà nínú tírà. Ọ̀rọ̀ tọ́lọ́run báyìí náà sọ níbo lẹ́ ń kọ́ sí? Ó láwọn ń kọ́ jọ. Ó ní kódà kọ́ńbọ́ọ̀dù kan ó ti kún. Ó ní kọ́ńbọ́ọ̀dù kejì làwọn ń kọ́ lọ́wọ́. Mo ní bó wà ní ti ẹnjìnìá Sábìtù ṣe jẹ́? Ó ní ẹnjìnìá Sábìtù tí mò ń wò wọn láàbúrò òun ni. Ó ní ó lu jìbìtì fóun ni. Ó ní torí kó kàwé, ó lóun ò ka nǹkan kan tòun o, ó lóun ò ka nǹkan kan. Ó ní òun gangan lọ́lọ́run ń pè síṣẹ́ yìí, òun wá máa ń lò ó nínú iṣẹ́ ìránṣẹ́ náà. Ó ní bó ṣe fẹ́ hijack ẹ̀ mọ́ ń lọ́wọ́ nu nítorí pé òun kàwé. Ó ní sí mo ní pé jàǹbá ló ṣeun. Gbólóhùn ṣé mo rí pé jàǹbá ló ṣeun, bí ìgbà tí ọlọ́tí bá kọ original shinap ni. Ní ẹ̀ bá kọ original shinap, shinap wo lójú original lọ́dọ̀ Ọlọ́run? Àti fẹ́ẹ̀kì rẹ̀ àti original rẹ̀, èwo ni ò ní jẹ́yà? Nígbà tá a sì lọ bá ẹnjìnìá Sábìtù náà lé, òun lo fọ́múlà dọ́ọ̀jì ẹ̀ fún wa, ó fẹsẹ̀ fẹ́, ó wá sẹ́ẹ̀tì kọ́mítì kan kalẹ̀.
Pé àwọn ni kí n bá sọ̀rọ̀. Ọlá pé àdàmà nígbà tá à ń lọ bá ló jẹ, torí pé ó pàdé wa lójú ọ̀nà. Òun ti suspect pàwa ni, but èmi kàn ń rò pé ṣé kìí ṣe ni iná ń pè ní Engineer Sábìtì tó wà ní jíìpù yìí. Ẹgbẹ́ wa gan ló gbà kọjá. Nígbà tá a dé tòsí ọ̀dọ̀ rẹ̀ tán, ó ń fi fóònù mọ́nítọ̀rìn wa. Bá a ṣe ń dé ìyànà ṣọ́ọ̀ṣì, asọ̀fúnpá ti débẹ̀. Bá a ṣe dé bí ibìkan, aláàtí débẹ̀. So bó ṣe gbọ́ pé a ti débẹ̀ tòsí wákàjáyé, bó ṣe kó lẹ́nu, ó sì gba ẹgbẹ́ wa kọjá. Ńgbà tá a dọ́dọ̀ tiẹ̀ náà, òun náà kú sọ pé òun Ọlọ́run bòun sọ̀rọ̀. Kódà ọkọ̀ díẹ̀ nu tí Ọlọ́run bòun sọ, ọkọ̀ sínú ìwé tó pè ní The Journey So Far. Ìmọ̀ ọ̀rọ̀ kan tó tún kọ síbẹ̀, bóyá 38 years of Shafawudeen, The Journey So Far ló pe ìwé yẹn. Wọ́n fún mi níwèé yẹn gẹ́gẹ́ bí complimentary copy wọ́n fún mi. Bẹ́ẹ̀ mo ti rí àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan tó ní Ọlọ́run bóun sọ. So àwọn ọ̀rọ̀ wúrowúro náà ló kọ́ bẹ́ẹ̀ o. Ilẹ̀ rọ̀, òun náà jókòó sínú igbó kan ní ọ̀nà Ògùn State ń bẹ̀ wọ́n. Òun náà lọ́lọ́run bóun sọ̀rọ̀. Àwọn náà wọ́n ti kọ àlá ilẹ̀ rọ̀, wọ́n ti kọ́ jáde. Ẹnìkan ṣe photocopy wá fún mi. Òun náà kọ oríṣiríṣi wúrowúro tiẹ̀ náà, òun náà kọ bẹ́ẹ̀. Ìsíkírù Àjẹgẹdẹ, òun náà sọ pé Ọlọ́run bóun sọ̀rọ̀. Àwáwù náà Ajíbíkẹ́, òun náà sọ pé Ọlọ́run bóun sọ̀rọ̀. Àwọn sáàmàṣáàdì kankan, àwọn náà sọ bẹ́ẹ̀. Ṣé nípa àwọn tí ń sọ pé Ọlọ́run bá wọn sọ̀rọ̀ yìí, wọ́n ti pọ̀, wọ́n ti pọ̀. Kì í ṣe wòlíì ìdánwò nìkan. Bó tilẹ̀ gà sí pé wòlíì ìdánwò ń fi rinlẹ̀ fún mi pé ní gbogbo ayé yìí òun ò tí ì rí wòlíì kankan míì lẹ́yìn òun. Kò sì sẹ́ni tó lè kòun lójú àfi ẹni tó bá tún jẹ́ wòlíì. Lójú ẹsẹ̀ mo ti sọ fún pé wòlíì lèmi náà. Ń gbọ́dọ̀ gá sí pé wòlíì ló lè pọ̀ lójú òun, wòlíì náà ni èmi náà, já kájọ wá pàdé lókù. Àwùjọ wa yìí bùkátà sí ẹ̀kọ́ tó yè kooro nípa ọ̀rọ̀ àkìídà. Àwọn èèyàn ń fi ẹ̀sùn kàn wá pé àwa ṣọ̀kan, ṣùgbọ́n tí ó jẹ́ kí ṣọ̀kan rọrùn, àwọn gan ò ṣe é. Wọn ò mọ tí ń ba ẹ̀sìn jẹ́. Wọn kálukú kàn sáà ń sọ pé Ọlọ́run bó ń sọ̀rọ̀ náà ni. Ṣé ẹ wulẹ̀ mọ̀ fáwọn Kìrìsìtẹ́nì ń tiwọn, gbogbo ìránṣẹ́ wọn, gbogbo olùṣọ́ àgùntàn wọn, gbogbo wòlíì wọn lọ́lọ́run máa ké sí fúnṣẹ́ ìránṣẹ́. Èdè táwọn náà máa ń lò nù pé Ọlọ́run pè òun sí iṣẹ́ ìránṣẹ́ yìí. Èyí wòlíì ìdánwò yìí, ṣọ́ọ̀ṣì tí ẹ̀gbọ́n ẹ̀ dálẹ̀ ló ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ tiẹ̀ òun. Ó nínú ṣọ́ọ̀ṣì gan ni Ọlọ́run ti pè òun fún iṣẹ́ ìránṣẹ́ Islam. Àwọn tó wá jẹ́ kókó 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 nínú ọ̀rọ̀ rẹ̀ tá a fẹ́ yanjú àti ọ̀rọ̀ ẹlòmíì tó bá tún tà bẹ́ẹ̀ ló tún wá mú mi prepare àwọn nǹkan tá a fẹ́ kà lónìí àbí láti òní lọ, torí yóò gbà wá ní ọ̀sẹ̀ 4 àbọ̀sẹ̀ 5 sókè ká tó lè ka gbogbo àwọn nǹkan tí mo kọ sílẹ̀ ìtàn. Lẹ́yìn tó ga sí pé tá a bá lọ sí Ògbómọ̀ṣọ́, tá a bá lọ sí Òṣogbo gan-an, a lè má láǹfààní àti ka gbogbo ẹ̀ tán, tá a kàn mú kókó jáde ń bẹ̀. Bí ọ̀rọ̀ náà ṣe wá já sí pàjáwìrì, àti a bá wo àwa tá a níwèé lọ́wọ́, nọ́mbà yẹn ò tò tẹ̀léra wọn from one to the last. So màá máa sọ bí tá a bá fẹ́ kà fún wa ń bẹ̀ ni. Mo ṣe ní segment by segment ni, mòdù kọ̀ọ̀kan dá dúró, tọ́pìkì kankan dá dúró, bíi tọ́pìkì bíi 5 sí 6 ló wà ń bẹ̀. So tọ́pìkì kankan dá dúró lọ́tọ̀ọ̀tọ̀ ni.
So fún àwa tá a bá mú ìwé ìlọ́wọ́, ibi tá a kọ́kọ́ fẹ́ kà, a kọ́kọ́ fẹ́ yanjú ta ni wòlíì.